Jọ, èmi ò máa against àwọn bàbá wa o, mi ò máa bá wọn jà o. Ohun tí ẹ gbé sórí media CAC, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ embarrassment mà ní, ìtìjú mà ní. It is a shame, it is a disgrace, it is a future's embarrassment. When mi ò lè bínú, èmi ò dẹ̀ pẹ̀lú wòlíì tí yóò sọ àsọtẹ́lẹ̀ búburú tásọtẹ́lẹ̀ yẹn bá ṣe tínú àwọn máa dùn. Nítòótọ́, Ọlọ́run ti sọ pé ìjọba bàbá Ọládélé ìjọba ẹran ara ni, pé kí n gbàgbé pé tá a bá fẹ́ ká lọ máa gbàdúrà. So tí ìran búburú yẹn bá ń ṣe, I cannot happy, inú mi ò lè dùn. Ìran búburú leléyìí, kò gbọ́dọ̀ ṣẹ má CAC lára, kò gbọ́dọ̀ ṣẹ má wọn bàbá yìí lára. Ká máa jẹun lórí media. Láyé àtijọ́, ọba ìlú, ìránṣẹ́ Ọlọ́run á máa jẹun lórí media, á wá máa gbé àkàrà síwájú, á gbé ẹ̀kọ́ tí, á gbé ọ̀lẹ̀ tí. Iná yòrò.
A kí gbogbo ẹ̀yin olólùfẹ́ padà sórí ìkànnì Yorùbá Space TV, níbi tá a ti máa ń mú àwọn ètò àti ìròyìn wá fún yín lólókọ̀ òjọ̀kan, gbogbo tó ń ṣẹlẹ̀ káàkiri Nàìjíríà, pàápàá nílẹ̀ Yorùbá ti wa. Ẹ wo, tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tí yín rè lórí ìkànnì yìí, ẹ bá wa subscribe, ẹ sì má gbàgbé láti tẹ bọ́tìn kékeré tó dàbí àgbo yẹn tí yóò máa ta yín lólobó ní gbogbo ìgbà tá a bá ti mú fídíò tuntun wá síta. Ẹ wo, èyí tá a tún fún wá fún yín lónìí, àrà ọ̀tọ̀ ni. Ó yá, ẹ wá lọ wo bó ṣe ń lọ ẹnì.
Ògo mà ní fún ọba àwọn ọba ní òkè ọ̀run. Gbogbo àyànfẹ́ àti ọmọ Ọlọ́run, pàápàá nínú ìjọ Àpọ́sù ti Kristi. Ẹ gbọ́ ìkókó kan méjì tí mo torí ẹ̀ wá sórí media. One, bí ẹnikẹ́ni bá ti pàdánù òtítọ́, ìgbèkùn méjì ni yóò wọnú ẹ̀ lọ: ìgbèkùn ẹ̀tàn, ìgbèkùn ẹ̀ṣẹ̀. Bí ènìyàn bá ti lè sọ òtítọ́ nù, á padà sọ́wọ́ ẹ̀tàn àti ẹ̀ṣẹ̀. Mo gbàdúrà fún gbogbo àwọn ọmọ Ọlọ́run kárí ayé àtẹ̀yìn tí ẹ lè bá mi fi message ránṣẹ́ fún àwọn àyànfẹ́. Lórúkọ Olúwa, a ò ní sọ òtítọ́ nù. Bíbélì dẹ̀ ní pé àwa yóò mọ òtítọ́, òtítọ́ yóò sọ wá di òmìnira. Number two, ọmọ méjì ni ààfin máa ń bí láyé àtijọ́: àròlé ọmọ, ẹrú ọmọ. Àròlé ọmọ ni ọmọ tí ó máa ń wo ọjọ́ ọ̀la. Kí ni ọjọ́ ọ̀la yóò hù fún mi, fún òbí mi? Àròlé ọmọ nìyẹn. Ẹrú àbí ọmọ àlè ló máa ń sọ wípé tí bàbá rẹ̀ bá ń ṣẹ̀sín, á ní, "I do not see anything wrong in this." Ẹrú ọmọ kì í rí ẹ̀sín bí ohun tí ó jẹ́ ẹ̀sín nítorí pé kì í ṣe ọmọ, ẹrú ni. Ìyẹn number two. Ẹ̀sìn méjì ló dẹ̀ wà ní ayé àtijọ́: ẹ̀sìn kọ̀kọ̀, ẹ̀sìn gbangba. Kò sí ẹ̀sìn kọ̀kọ̀ mọ́ láyé ìsín, ẹ̀sìn gbangba ló wà. Ẹ̀sìn gbangba tó sì wà láyé ìsín òun ni media. Ẹnikẹ́ni tí òbí rẹ̀ bá ti ń ṣẹ̀sín lórí media ní ìsín, àbí bàbá rẹ̀, ádà bàbá nínú Olúwa o, bàbá nínú gbogbo tó ń ṣẹ̀sín orí media, tó sì sọ pé, "I do not see anything wrong in this," ẹ ti mọ̀ wípé ojúlówó ọmọ àlè ní ààfin ni, kì í sọ ọmọ. Nítorí media ò ṣeé deny. Èmi kọ́ ni mo ṣe, kò ṣeé deny. Kì í ṣojú mi ló wà bẹ́ẹ̀, ò ṣe deny. So this is number one. Ihun kejì tí mo fẹ́ káwọn ọ̀jọ̀gbọ́n kí wọ́n kà sọ̀rọ̀ ní kákà kẹ́kọ̀ọ́ nù rẹ̀, torí ọ̀rọ̀ rìn kọjá ẹni tí ó sọ lọ. Èèyàn dẹ̀ lè kú, ọ̀rọ̀ kì í kú. So màá dúró níbẹ̀. Nǹkan kékeré kan ni mo kà fẹ́ sọ fáwọn ọmọ Ọlọ́run ní rí ọ̀rọ̀ ìjọ Àpọ́sù ti Kristi. Mi ò, Olúwa kọ́ ló rán èmi ní tí mo sọ yìí léléyìí. Bíbélì wípé ìtara ilé rẹ̀ ń jẹ mí run. Níbi mìíràn, ó ní àwọn èèyàn mi ṣègbé nítorí àìní ìmọ̀. Níbi mìíràn, ó ní wọ́n fojoojúmọ́ kẹ́kọ̀ọ́ ṣùgbọ́n wọn ò dójú ìmọ̀. Kí ni ohun tí mo fẹ́ ṣe àlàyé rẹ̀ ní kíkúrú? There is a difference between personal page and CAC page. Bí ènìyàn lè post ohunkóhun tó bá wùn sórí personal page ẹ̀, bóun kó máa rìn hòhò, bóun kó máa bára rẹ̀ sùn lórí media, òun ni personal page ẹ̀ nìyẹn. Ṣùgbọ́n CAC page, before you post anything there, it will be a thing that Promote eternity, promote the mission, promote the futures of the mission. You cannot just post anything on CAC media, CAC page. There must be a thorough editing. Sit down, a gbọ́dọ̀ wo kí la fẹ́ post sí CAC page. It's not an individual page. I don't know anything CAC page. Tí ẹ bá post nǹkan kan, ẹ lè post rubbish síbẹ̀. Kí ìyẹn number two, kẹ́yìn ọmọ Ọlọ́run kẹ́ gbọ́. Number three, kò sí ohun tó bad pé ká máa ṣe empowerment nínú ìjọ. It's one of the new development in the Great Mission. But àwọn Redeem náà máa ṣe training pastor empowerment. Deeper Life ń ṣe o, MFM ń ṣe o, the Apostolic ń ṣe o, and government ń ṣe o. Ọjọ́ wo lo rí tí àwọn wọ̀nyí wá ń gbé oúnjẹ ọ̀lẹ̀, ẹ̀kọ́, iyán, ká wá gbé pé wọ́n ṣe empowerment, ká máa post ẹ̀ sórí mission page? It's an embarrassment. It's a future embarrassment. It's a today embarrassment. It's a disgrace to our great mission. But ọmọ àlè ìjọ ò lè rí bí ohun tó burú. Ọ̀kẹ́ káwọn pásọ̀ wa wá máa rìn ìhòòhò ní kejì ara kejì is a bitter in fact, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, èmi ò máa against àwọn bàbá wa o, mi ò máa bá wọn jà o. Ohun tí ẹ gbé sórí media CAC, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ embarrassment mà ní, ìtìjú mà ní. It is a shame, it is a disgrace, it is a future embarrassment. When mi ò lè bínú, èmi ò dẹ̀ pẹ̀lú wòlíì tí yóò sọ àsọtẹ́lẹ̀ búburú tásọtẹ́lẹ̀ yẹn bá ṣe tínú àwọn máa dùn. Nítòótọ́, Ọlọ́run ti sọ pé ìjọba bàbá Ọládélé ìjọba ẹran ara ni, pé kí n gbàgbé pé tá a bá fẹ́ ká lọ máa gbàdúrà. So tí ìran búburú yẹn bá ń ṣe, I cannot happy, inú mi ò lè dùn. Ìran búburú leléyìí, kò gbọ́dọ̀ ṣẹ mọ́ CAC lára, kò gbọ́dọ̀ ṣẹ mọ́ àwọn bàbá yìí lára. Ká máa jẹun lórí media. Láyé àtijọ́, ọba ìlú, ìránṣẹ́ Ọlọ́run á máa jẹun lórí media, á wá máa gbé àkàrà síwájú, á gbé ẹ̀kọ́ tí, á gbé ọ̀lẹ̀ tí. Iná wòrò. Ẹ jọ̀ọ́, torí àwọn ọmọ tí ń bọ̀ lọ́la, mi ò mà bá yín jà. Ẹ wo àwọn ọmọ tí ń bọ̀ lọ́la. Ìjọ CAC, mother of church ni, kì í ṣe mother of Pentecostal ni. Ọwọ́ tẹ́ ẹ fi ń bàjẹ́ pé ẹsẹ̀ pàmẹ́ǹtì ò mà burú o, ẹ má sì mí gbọ́ o, pé ẹ ti àwọn tírénì ò má ṣe ìkan ẹ̀ṣẹ̀ o, but ọ̀pọ̀lọpọ̀ tí ẹ ṣe bẹ̀ tẹ́ ẹ gbé sórí media ẹ̀, ìtìjú ni o. Tó bá jẹ́ lóòótọ́ CAC ní ọ̀kàwé, torí ọ̀pọ̀lọpọ̀ wọn tó wà ń bẹ̀ pé tí wọ́n dẹ̀ ní admin àbí auditor, press auditor. Ọlọ́run á wà pẹ̀lú wa o. Kò sí tó bad pé ká jẹun o. Jésù pẹ̀lú àwọn ọmọ Ọlọ́run jẹun o. Kò dẹ̀ sí tó bad ní pé a lọ jẹun ní ìkejì, a lọ ń so oúnjẹ o. Mi ò gé ìṣe, but àwọn area tí ọ̀kọ̀ọ̀kan tẹ̀ ń gbé sórí media yìí, ẹ jẹ́ káwọn auditor audit ẹ̀kẹ́ tó máa gbé síbẹ̀ o. Yànwó yànwó wà nínú gbogbo ọ̀pọ̀lọpọ̀ tẹ́ ẹ gbé sórí page ṣe. Tẹ́ ẹ bá gbé sí individual page, kò sí lè tó kàn mí o, but CAC page, ẹ̀rọ ti Ọlọ́run, ẹ̀rọ ọlá àwọn baba ńlá wa tó jìyà jọ yìí, ẹ̀dẹ̀rọ tọjọ́ ọ̀la àwọn ọmọ. Ohun tí mo fẹ́ sọ fáwọn ọmọ Ọlọ́run nìyẹn o. Bàbá Èskáyà tó bá fẹ́ ṣèṣọjí, á máa pe àǹtí Esther Ìgbẹ́kẹ̀lé. Mi ní Esther Ìgbẹ́kẹ̀lé ìṣọmọ Ọlọ́run o, mi ní kò ní dọ́run o, ṣùgbọ́n láì ní ẹ ti yàtọ̀ pátápátá. Esther Ìgbẹ́kẹ̀lé yóò bá Pàṣúmà kọrin, yóò wọ ṣòkòtò, yóò kó earring mẹ́fà méje sí etí, yóò bá Pàṣúmà kọrin, yóò bá Alápálá kọrin, yóò bá Òbésèré kọrin, yóò tó wá sórí altar CAC. Àtúwá ní kó wá máa ṣe praises fún CAC. Tó bá ti ń bọ̀, yóò wá yọ gbogbo earring ẹ̀, yóò yọ trouser. Lọ́la yóò tó lọ kọrin lọ́dọ̀ Pàṣúmà, àdé rí gbogbo ẹ̀. Mí ní kì í sọ ọmọ Ọlọ́run, ẹ má sì mí gbọ́ o. Ṣùgbọ́n àwọn system ẹ̀ ní ìsìn, ijó àti gbogbo ohun tí ń ṣe ti Pentecostal ni, ò kì í ṣe ti CAC o. Mo sọ̀rọ̀ àti sọ bẹ́ẹ̀. Mi ò bú ẹ̀ṣà Ìgbẹ́kẹ̀lé o, kò sí tó ṣe mí o. Láì ní ẹnìyẹn o, business ló ń ṣe o, ọjà ló ń tà. Ṣùgbọ́n I'm saying this: bringing a lot of these chorister, a carnal singer that we call a gospel singer, to the altars of the church because we want to promote the church by the flesh. Olúwa wà pẹ̀lú yín, ẹ̀yin ọmọ Ọlọ́run. Mi ò bá àwọn bàbá wa o. Ìran ló ń ṣe má bàbá Ẹ̀sọ́ Ọládélé lára, kó dẹ̀ máa fóúnjẹ bọ́ àwọn ọmọ àwọn pásọ̀, kódà káwọn bá tẹ̀ tó jẹ́ níjọba ọ̀run, we are okay. Ọlọ́run ṣé o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìran yẹn ń ṣe máa lára, ṣùgbọ́n kì í ṣe ní dídùn mi o.
Ní tí mo fẹ́ sọ fáwọn ọmọ Ọlọ́run nìyẹn. Àti gbogbo ẹni tẹ́ comment rere àti ẹni tẹ́ comment nínú, mo ti sọ iye ọmọ tí ààfin máa bí tó jẹ́ ìjọ CAC. Ọlọ́run á wà pẹ̀lú wa o. Ìjọ CAC ò ní tọwọ́ wa bàjẹ́ o. Nílé tán ṣe náà ṣe tán ṣe kínní meeting GC meeting time, wọn ò promote iye àwọn tó jèrè ọkàn, iye àwọn tó powó jù, tó financially tó kówó wá jù, òun náà promote. Kò dẹ̀ sí wàhálà. Bí adé gbogbo orí òkè CAC báyìí, wọ́n ti bàjẹ́ tán. Wọ́n ti market ẹ̀, wọ́n ti privatize gbogbo orí òkè àwọn bàbá ńlá wa. Orí òkè CAC tí iná ti ń jò láyé àtijọ́ yóò dé bàbá òṣìṣẹ́ tó wà lórí òkè CAC nìkan ó ju òṣìṣẹ́ tó wà ní secretariat. Mi ò mọ tán ṣe ń bẹ́ẹ̀. Àwọn bàbá wa dẹ̀ ń rí ibi tó le títí. Bàbá a ní bàbá ẹsẹ̀ ọlá, a ní bàbá Olùsẹ̀yẹ bá ìjọ jẹ́. Olùsẹ̀yẹ ò gbé olùdásílẹ̀ lọ head ìjọ CAC gangan. Gbogbo àwọn olùdásílẹ̀ tó wà ní CAC bá tẹ́ bá lọ wò wọ́n ní jí ní sí ní Corporate Affairs Commission, gbogbo wọn ló register jọ wọn. Bàbá Jẹ́gẹ́dẹ́ register jọ, bàbá Ọlágúnjú register, Ẹ̀sìkáyà register tiẹ̀, Nasiru register tiẹ̀, alọ́ register church ẹ̀. Still náà adẹ fi ṣọ́ọ̀ṣì ẹ Táíwò Òjó, bàbá Táíwò Òjó, gbogbo wọn ló register church wọn. Adẹ̀wà náà bẹ́ẹ̀ CAC, adẹ̀ ń ṣe gbogbo wọn yẹn. Ẹ̀yin olórí wa, ẹ̀dẹ̀ fàyè lẹ̀ fúnra wọn yẹn kó máa continue. Ọlọ́run á wà pẹ̀lú yín o, kò ní tọwọ́ yín bàjẹ́ o. A mọ̀ wípé èèyàn mẹ́ta nínú ẹ̀ máa dùn tí nǹkan bá bàjẹ́: ẹni tí ó bà nǹkan jẹ́, ẹni tí ó rí jẹ nídìí nǹkan tó bàjẹ́, ẹni tí nǹkan tó bàjẹ́ favour rẹ̀. Inú wọn máa dùn sí nǹkan tó bàjẹ́ ni. Ní tí mo fẹ́ sọ fáwọn bàbá wa ní CAC ni o. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, mi ní kẹ́ mọ̀ sẹ̀pámẹ́t, mi ò against yín o, ṣùgbọ́n àwọn tẹ́ ẹ post sí CAC page, ẹ wò ó kẹ́ tó post ẹ o. Bí bẹ́ẹ̀ kọ́, tí ẹ bá yí padà láti bà ìjọ yìí jẹ́, Ọlọ́run máa bà yín jẹ́ o. Mi ì ṣépè fún yín o. Gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ pé kí ìjọ yóò bàjẹ́, Ọlọ́run máa bà ayé rẹ̀ jẹ́, yóò bà ara rẹ̀ mẹ́rin jẹ́, yóò kú tẹ̀sítẹ̀sí. Ó tí mo sọ nìyẹn o. Mi ì bá yín jà o. Ẹ máa sì sọjú owó yín lọ, ẹ máa sì sọjú ìsọjú orí burúkú wa lọ, kò sí wàhálà. Ẹ tó ní sẹ́fẹ̀ rẹ̀ dé, oníṣẹ́ tí kánlẹ̀kùn, oòrùn ò ní pẹ́ wọ̀, alẹ́ fẹ́rẹ̀ lẹ́, gbogbo wa yóò jábọ̀, yóò jábọ̀ fẹ́ tó níṣẹ́. Ọlọ́run bọ̀, gbogbo àlàkọ Ọlọ́run bàbá lọ́lá ní ìsín báyìí, apàpàrí iṣẹ́ ọwọ́ rẹ. Bẹ́ẹ̀ ni sọ Ọlọ́run 1930 yẹn báyìí ló wá dẹni, ó wá dọlọ́run tí mo ògì àti ẹ̀kọ́, tí ń jẹ́ ẹ̀lẹ̀, tí ń jẹ́ ẹ̀fọ́ ní kejì ara kejì. Ọlọ́run àwa pẹ̀lú wa. Atẹ̀dúpẹ́ lọ́dún pé wọ́n post ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Àdúpẹ́. Ọlọ́run á fún yín ṣe. Mo yan Ọlọ́run pé lábẹ́ orí ọ̀fẹ́ iṣẹ́ tí ara ẹnìkan kókó kó èèyàn méje, Ọlọ́run gba ọ̀nà burú àṣẹ díẹ̀ nú ẹ̀. Nígbà tá a bá lọ, a ó sì tún rí wa gbogbo wa pátá, a ó pàdé lọ́jọ́ kan. Ó tí mo sọ nìyẹn. Orúkọ mi Nasiru Iṣẹ́ Olúwagbémi dìde. Gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run tẹ̀lé bá mi pín message yìí ẹ ní YouTube, Instagram. Ẹ gbọ́, aṣọjọ́ ọ̀la ọ̀mà níyà lọ́rùn yín. Ayérayé ò ní bọ́ sọnù lọ́wọ́ yín. Ọ̀run yín ò ní dẹ́ti. A ó rí Kristi ká tó rí ikú. Ìran ọjọ́ ọ̀la ò ní gbomijé lójú yín. Kò ní lè ogun kò ní rí ṣe tó ń ja gbogbo àwọn olórí wa ní ṣeéṣì. Ogun kò ní ráṣẹ yọrí yẹn ṣe. Ogun yẹn yóò máa ṣẹ́ fún yín. Àwọn olórí nínú ìjọ yìí, ní ìjọ àpọ́sì tí Kristi, Ọlọ́run yóò kọ sí wọn, torí ibi tí èṣù dúró sí dè wá, ibi tí a dúró sí dè èṣù la mà á mọ ibi tó dúró sí dè wá. Ọlọ́run yóò yọ sí gbogbo àwọn bàbá wa, yóò dì wọ́n mú, yóò lò wọ́n fún àlàáfíà, ìṣọ̀kan àti ìdápadà ìsọjí ẹ̀mí mọ́ sínú ìjọ yìí. My number remain the same, 08238030562. I remain loyal to Christ Apostolic Church till Christ will come. And finally, you can't become a warrior without war any war. And the war, before you can call a warrior, you must win a special war, a mystery war. And the war you need to win is a mystery. You can't become a warrior without war. Without war, a mystery war. Without winning the war. So one, I'm one of the warriors. Yes. So I'm not gbọ́dọ̀ fẹ́ àwọn ọmọ Ọlọ́run, ẹ gbàdúrà fún mi bí Olúwa bá ṣe fi sọ́kàn yín. Pé Násùrù, mo kọ ọjọ́ kan kó kó láyé, Olúwa kó fi kú bàṣírí rẹ. Gbogbo àwọn ọmọ rẹ, ìyàwó rẹ, Olúwa má jà ń jẹ́ ọmọ Bẹ́líálì. Má jẹ́ kí èso gba bí ìdílé mú mi, má jẹ́ ó gba bí ìgbéyàwó mú mi. Má jẹ́ parí ìrìnàjò mi sínú ẹ̀sìn, má jẹ́ di wòlíì àná. Iná tí ń jó yìí, má jẹ́ ó kú kí n tó lọ ọ̀run. Kàǹgẹ́ mi mọ̀ mi, má jẹ́ ó di òfìfo kẹ́ n tó láyé àtọ̀run tó pè mí. Thank you. Ẹ bá ń pín message yìí.
Together we shall make heaven. A ó rí Kristi ká tó rí ikú. Ibi gbogbo tí message bá wọ̀, gbogbo ẹ̀yin tẹ́ fi data yín wò, gbogbo bí ó bá rìn sí, ìrànlọ́wọ́ àgbáyé yóò kójọ tì yín. Ẹ̀ẹ́dẹ̀ yìn Ọlọ́run ní orúkọ tí Bàbá, tí Ọmọ, tí Ẹ̀mí Mọ́, ní orúkọ Jésù. A ó dẹ̀ rógun ẹ̀sẹ̀sẹ̀, a ó dẹ̀ yìn Ọlọ́run. A sì ní já Ọlọ́run kulẹ̀ ní òpin ayé wa ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín lórúkọ Jésù. Tàbá sì rí ẹni